Ẹ̀yin olólùfẹ́ fíìmù Labalábá, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Labalábá máa jáde. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Labalábá. Ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù yìí? Ṣé Oyinda Sanni ni àbí Apá? Tósìn Ọláníyan ni àbí Tósìn Adékànsọ́lá? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kí ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Labalábá máa jáde, nítorí pé tẹ́ ẹ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nípa fíìmù Labalábá apá kejì. Apá kejì fíìmù Labalábá ò ní pẹ́ jáde o. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ ò mà ní di o. Ire báyìí lójú gbogbo ayé ò máa rí láṣẹ Èdùmàrè.